Ìjà òṣèlú tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá láàrin ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) àti All Progressives Congress (APC), ó mà tún ti ń di n tó ń di alágbára, tó ti ń di pọ́n tí ń fi ọlọ́pàá gbéra wọn, pẹ̀lú bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Adémọlá Jackson Adeleke, bó ṣe lọ́ọ́ fi ẹjọ́ alága ẹgbẹ́ APC ìpínlẹ̀ Ọ̀ṣun, Sòókò Tajudeen Lawal, bó ṣe lọ́ọ́ fi sùn àwọn ọlọ́pàá pé ó ń ba àwọn lórúkọ jẹ́. Bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá ránṣẹ́ pé bàbá náà nínú ọ̀sẹ̀ tó kọjá yìí, tó sì fọ̀rọ̀ wá lẹ́nu wò. Kì í ṣe ìròyìn wọ́n pé àtakò ńlá ní ẹgbẹ́ òṣèlú APC àti PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun máa ń ṣe fúnra wọn, tó sì jẹ́ pé ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ àlùfàǹsá ní gbogbo wọn sábà máa ń sọ síra wọn. Ṣá ò, lọ́sẹ̀ tó kọjá ẹ̀ lọ́rọ̀ bẹ́yìn yọ nígbà tí gómìnà Adeleke nípasẹ̀ agbẹjọ́rò ẹ̀, Amòfin Nurudeen Kareem, tó tún jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ọ̀rọ̀ òfin àti ilé-ẹjọ́, nígbà tó lọ́ọ́ fi ẹjọ́ Sòókò Tajudeen Lawal sùn àwọn ọlọ́pàá pé ó ń ba gómìnà lórúkọ jẹ́, pàápàá lórí ẹ̀rọ ayélujára, àti pé ọ̀pọ̀ ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn burúkú tá ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára ló jẹ́ pé Sòókò Tajudeen Lawal ni ló wà nídìí ẹ̀. Eléyìí ló mà jẹ́ kí àwọn ọlọ́pàá ránṣẹ́ pé alága ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Sòókò Tajudeen Lawal tá à ń sọ, tó sì jẹ́ pé bàbá náà ó jẹ́ pé àwọn ọlọ́pàá, ó lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà ní ìlú Òṣogbo, táwọn ọlọ́pàá sì fọ̀rọ̀ wá lẹ́nu wò. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, Sòókò Tajudeen Lawal fìdí ìròyìn múlẹ̀. Ó ní lóòótọ́ ni, ó ní Adeleke ló lọ́ọ́ fẹjọ́ òun sùn àwọn ọlọ́pàá pé òun bà òun lórúkọ jẹ́. Ó nígbà tóun sì déwájú àwọn ọlọ́pàá tí wọ́n béèrè bọ́rọ̀ ṣe jẹ́, òun farabalẹ̀ ṣàlàyé fún wọn pé kò sóòótọ́ nù ẹ̀, nítorí pé òun ò bà Adeleke lórúkọ jẹ́, tó sì ní lẹ́yìn tí òun ti fèsì tó tó bí òun lé àwọn ìbéèrè míì, àwọn ọlọ́pàá wọ́n yọ̀ǹda òun, wọ́n sì ní kó máa lọ láyọ̀ àti àlàáfíà. Ní báyìí, ìjà àti ọ̀tá ààrẹ ẹgbẹ́ òṣèlú APC àti PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti gbọ̀nà míì yọ ọ́, tó sì jẹ́ pé gómìnà Adémọ́lá Adélékè ó ti fi ọlọ́pàá gbé Sòókò Tajudeen Lawal tó jẹ́ alága àgbà ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun.